Ọba lẹ́ẹ̀kú lè yá kí Fúlàní. Ọba lẹ́ẹ̀kú lè yá kí Fúlàní. Ọba lẹ́ẹ̀kú lè yá kí Fúlàní. Ọba lẹ́ẹ̀kú lè yá kí Àjíkòbí. Ọba lẹ́ẹ̀kú lè yá kí Àjíkòbí. Wọ́n lẹ́ẹ̀kú lè yá kí Àjíkòbí. Ọba lẹ́ẹ̀kú bàbá àṣàlẹ̀. Wọ́n lẹ́ẹ̀kú bàbá àṣàlẹ̀. Wọ́n lẹ́ẹ̀kú ìmáàmù Mọ̀lé. Ọba lẹ́ẹ̀kú ìmáàmù Mọ̀lé. Ọba lẹ́ẹ̀kú ìmáàmù Mọ̀lé. Ọba lẹ́ẹ̀kú ìmáàmù Mọ̀lé. Ọba lẹ́ẹ̀kú ìmáàmù Mọ̀lé. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọba lẹ́ẹ̀kú ìmáàmù Mọ̀lé. Ọba lẹ́ẹ̀kú ìmáàmù Mọ̀lé. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọba lẹ́ẹ̀kú ìmáàmù Mọ̀lé. Ìmáàmù Mọ̀lé. Àmín. Ọba lẹ́ẹ̀kú ìmáàmù Gàmbàrí. Ọba lẹ́ẹ̀kú ìmáàmù Gàmbàrí. Ọba lẹ́ẹ̀kú ìmáàmù Gàmbàrí.
You're welcome.
Ọba lẹ́ẹ̀kú Dr. Ajánásí àgbà.
Yes, sir.
Ọba lẹ́ẹ̀kú Dr. Ajánásí àgbà.
Ẹ jẹ́ wọ́n.
Ọba lẹ́ẹ̀kú Dr. Ajánásí àgbà. Ọba lẹ́ẹ̀kú àbá Yusufu ọlọ́pọ̀ ẹ̀wà. Wọ́n lè kú mọ́mọ́ akẹ́yẹdé.
Báwo máa bọ̀ wá? Máa bọ̀ èmi mọ sísẹ́ yín tí ń gbé tí ń lọ ń bọ̀ pẹ̀lú sáfíìsì. Ìmọ̀ bẹ́ẹ̀ tí ń lọ ojú rẹ̀ náà. Sọ́ọ̀sì wá gbà. Wá gbà. Ní ìsọ́pọ̀ lọ wá gbà náà.
Ọlẹ́ẹ̀kú làdáni.
Ní ìsọ́pọ̀ lọ.
Ma'azam al-akbar fi madinati
Ajánájì òkú òní lókun ìyá tẹ bá gbé Nàìjíríà òkun ọ̀gá.
Ga sheka sarkin malamai. Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Dr. Kájìdí.
Sarkin malamai.
Dr. Kájìdí wá kí bàbá ọba lọ.
Sarkin malamai.
Ẹ̀kú Sarki malamai.
Sarkin malamai.
Ẹ̀kú Sarki malamai. Aláyọ̀kú Sarki malamai.
Sarki malamai.
Bangare ya gaishe ku.
Mujaddidu usul.
Bí èkúrí ìbò lọ́lọ́. Oúnjẹ oúnjẹ.
Adìẹ náà jẹ nísìnyí. Àmì sallama. Ọba lẹ́kú sarki malamai dattijo. Uban gari ya ga shaka da kyau sarki malamai. Lẹ́kú sarki malamai. Lẹ́kú oníwàásí àgbà ní mọ́sálásí àgbà nígbà àbá gbà ṣe wà á níbi. Wọ́n lè kú Dr. Kati Kawai.
Làlúdọ̀. Ẹ́.
Lẹ́kú mọ́mù òde ọba. Bá lẹ́kú mọ́mù òde ọba.
Ladani, Ladani.
Pẹ̀lú alánàbí yìí kàrí bẹ́ẹ̀ ti dára bẹ́ẹ̀ gbàgbé. Báyìí lẹ́bí òtítọ́ kan lọ́dọ̀. Bàbá kékeré mi jẹ bá ní ìlú ẹ̀jẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí bàbá wa ìmáàmù àgbà láyè yìí lánàá ti wí. Gbogbo akágbẹ́sọ̀ láwọn àlẹ́ ìwọ́sẹ̀ lá mẹ́ta mẹ́ta. Láì ní sí àbàkù níbẹ̀, bàbá àgbàmù ìmọ̀lẹ́ ìmọ̀mú àgbà ní mọ̀lẹ́ ìmọ̀mú pọ̀ mọ̀lẹ́ bá àmọ́ òwúrọ̀ darí àgbà sọ́dọ̀ ẹ̀. Ìmọ̀mú ní ká farabalẹ̀, ká gbọ́ àdúrà, ká gbọ́ nǹkan àbá wa. Ẹlòmíì ọ̀wá yìí rí làbárì ní gbọ́, máa lè gbọ́ làbárì mọ́. Bá a bá wá wájú bàbá wa báyìí láì ya ọjọ́ òní ọjọ́ tàbí ṣùgbọ́n àbá yìí ní tìǹbà tiwa, ẹni Ọlọ́run fi kẹwàá lásìkò tiwa, àbá àgbà tìǹbà tiwa, alága gbogbo tí ń jẹ́ lọ́balọ́ba nípínlẹ̀ Kwara.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
A wà gbọ́ ọ̀tẹ́ntíìkì lẹ́nu wọn. Ẹnìkan ò ní ọ̀tẹ́ntíìkì ẹ bẹ̀rẹ̀ ẹ má bẹ̀rẹ̀ àfẹn tó bá fẹ́ kọjá gànẹ́bì yìí. Ẹnìkan ò ní ọ̀tọ́rìtì ẹ bẹ̀rẹ̀ ẹ má bẹ̀rẹ̀ àti kájọ pàdé nínú ilé yìí. Bàbá wo wá bí ṣe pé mi Ọlọ́run gbé bẹ́ẹ̀ wọ́n mọ ẹlẹ́jà ayé àkùránì kẹ̀sì mọ́. Bàbá wa bí kó wá léèrè ládùúgbò tí kí wọ́n wí, ládùúgbò tí kí wọ́n wí. Bàbá òtún wá gbé wa lọ, àlọ́ Sókótó, àlọ́ Gbájú, àlọ́ Bòrònú, àlọ́ Zaria. Kọ́dà kúlẹ̀kúlẹ̀ wa ní ìrírí ìjà, bàbá òtún wá bí wọ́n. Àwọn jàmáà ti wà lọ́dọ̀ mi o, kí n tó wí kan, wọn èmi mọ́láyà wọlé o, àlùjẹ́nà kan fẹ́ lọ o, bóun lẹ ṣe lọ́dọ̀ yín, wọ́n wà pé sultan omi báyìí, Ọba Bọ̀ọ̀nù ó ń báyìí, ọgbọ́n wà kéde mọ́ wọ́n wí lu ẹ̀yìn ní tèmi lọ ní kílẹ̀ yìí sí. Ìgbàgbọ́ àpé Ọlọ́run jọra àbálẹ̀. Ọba tí ọ̀jẹ̀ ẹ̀sìn wá darí lánàá, tẹ́ẹ̀sì wá darí láti fi ọgbọ̀n ọdún lọ́dún yìí náà ẹ̀mí sì wá darí. Ọgbọ́n wa jẹ́ ló jẹ gbà ká bẹ̀rẹ̀ ká má ti bẹ̀rẹ̀ ìtọ́ bàbá wa wí òní ọ̀tẹ́ntíìkì. Gbogbo tẹ́ gbọ́ lórí rédíò ní kálukú wí tó wù ní. Bàbá Sẹ́ńtì Màlàmí ti já mọ̀jọ jímọ̀. Bẹ́ẹ̀ni Ọlọ́run ò fi ọ̀sọ́rọ̀ rẹ̀ ní bá ń dunu ẹtúnú lọ́dọ̀ ọba làṣẹ wà. Ajé bàbá ìmọ̀ọ́mọ̀ ló kó àwọn lọ́dún nù. Ẹ̀gbẹ́ lásìkò wa bá lẹ́ẹ̀mí. Ẹjọ́ bá dùn mọ́ bẹ́ẹ̀ kọ́ bá kó sálà láwọ̀. Wọ́n bẹ́ẹ̀ fetí kò tínú wọ́n ti retí bẹ́ẹ̀ o. Ìwọ́n tó ka má ti ka o. Láti ìdádẹ́gùn o. Bàbá Sẹ́ńtì Màlàmí wọ́n wá lọ́dún yìí. Àwọn ọmọ náà láti wá lẹ́ẹ̀mí. Ọlá àlùbáríkọ̀ bá ìjẹ́nà tí ń bẹ nílé wọn. Ọlọ́mọ àlùbáríkọ̀ bá nílé wọn tó dájú.
Àwọn mẹ́sàn-án kí n máa wọ̀ mẹ́yìn. Èyí ṣe ohun tí mò ń kí ìwà gbanú bàbá mi. Ohun yìí náà ni. Ọlọ́mọdé yẹn ṣe àgbákò ohun yìí náà.
Kálukú ọba abalẹ̀. Kálukú ọba abalẹ̀.
Àwọn mọ́kà mọ́ jẹ́ kí làdáni lẹ́yìn àsàlá tó pọ̀.
Bàbá àwọn ọmọ àgbà nímọ̀lẹ́ wọ́n ní lẹ́yìn àsàlátù tó pọ̀ fún ànábùwà Muhammad.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Àmì wa mẹ́ta.
Amina. Amina. Amina ya Allah.
Gbogbo jẹ́ wí.
Wọ́n ní gbogbo tí àwọn bàbá wa tí wọ́n wí ṣáájú.
Èyí ò làwọn ilé ìgbó wọn ń pè ní preamble.
Wọ́n ní eléyìí ni àwọn eléèbó ń pè ní fìràámù.
Ìyẹn ọ̀rọ̀ àkọ́sọ síwájú ojúlówó tá a wá fún.
Ọ̀rọ̀ àkọ́sọ síwájú ojúlówó tá a fẹ́ gbọ́ lọ́dọ̀ bàbá ọba mùsùlùmí ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní bẹ́ẹ̀ ni.
Bàbá mọ́kà mọ́.
Bàbá wa the first mọ́kà mẹ́ẹ̀fà.
Wọ́n gẹ̀tẹ̀ tó tọ́.
Wọ́n ní wọ́n gẹ́ẹ̀tì ẹ̀ ní tòótọ́.
Ọlọ́mọba àṣẹ ẹlẹ́sìn.
Ọlọ́run bá aṣọ ilé ẹ̀sán rẹ̀.
Tá a ṣáájú ọba abẹ́sẹ̀ tẹ́ lọ́dọ̀ lọ́run.
Ó tó di ọ̀dọ́ padà ìlú àwọn ọmọ ilé ìwà.
Nítorí pé bàbá wa the first mọ́kà má eléyìí ọ̀dọ́ ni wọ́n léyìí tó sì dájú.
Peter wa ń sìn.
Wọ́n ní ibi tá a wà nísìnyí.
Lẹ́yìn bàtà tí kí ẹni ó yẹ
Lẹ́yìn ìgbà tá a ti kí ẹni tó yẹ ká kí.
Aṣáájú ayé àti
Aṣáájú ayé àti ànábùwà Muhammad.
Àkọ́kọ́ ẹni tí ilẹ̀ ọkọ̀ yanu fún.
Àkọ́kọ́ ẹni tí ilé ọkọ̀ yanu fún.
Tí ó jáde.
Tí ó jáde.
Níbùsùn rẹ̀.
Níbùsùn rẹ̀.
Nígbà tọ́lọ́run bá ní.
Nígbà tọ́lọ́run bá ní.
Màláíkà.
Màláíkà.
Fọ́n fèrè.
Fọ́n fèrè. Kúmú.
Kúmú yìí 40 ọdún.
Kúmú yìí wọ́n ní tí ó fi fọ́n fèrè kúmú 40 ọdún ni.
Ẹ dìde níbi ibùsùn yìí.
Ẹ dìde.
Gbogbo yín fi ibùsùn yín ní ọjọ́ àlìkìyàmà.
Ọjọ́ ìkìyà. Ilẹ̀ ò ní yanu fẹ́nìkan.
Wọ́n ní ilẹ̀ òní kọ́kọ́ yanu fẹ́nìkan àfànàbùwà Muhammad.
Àkọ́kọ́ ẹni tí lọ́kọ̀ sí pẹ̀lú ìyá.
Àkọ́kọ́ ẹni tí ó sì kọ́ sí pẹ̀ níjọ́ àlìkìyàmà.
Ẹnìkan ò ní sípẹ̀ ṣáájú ẹ̀.
Ẹnìkan ò ní sì pẹ̀ ṣáájú rẹ̀.
Bí situation jọ náà ti le tó.
Bí ọjọ́ náà bí líle koko ọjọ́ náà bó ṣe pọ̀ tó.
Ó kọjá sísọ.
Ó sì kọjá sísọ.
Àmọ́ kò sẹ́ni tó lè ta pẹ́ẹ́rẹ́ síwájú.
Àmọ́ kò sẹ́ni ó lè ta pẹ́ẹ́rẹ́ síwájú ẹlẹ́dàá wa àbànà Muhammad.
Bí nǹkan náà ṣe le tó.
Bí nǹkan náà ti le tó.
Ọlọ́run.
Ọlọ́run o.
Ó lọ sànẹ́bì lẹ́sà.
Ìwọ Ọlọ́run lọ sànẹ́bù Muhammad lẹ́sà.
Àwọn nǹkan wọ̀nyí.
Pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí.
Ó sàwọ́lá tiẹ̀.
Ọlọ́run wọlá rẹ̀.
Bàbá wa bá mùsùlùmí.
Bàbá ọba Mùsùlùmí, ọba wa lùlọrin àti gbogbo agbègbè rẹ̀.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي. آمين.
Gẹ́gẹ́ bí àṣà ìlú yìí.
Wọ́n ní gẹ́gẹ́ bí àṣà ìlú yìí.
Pẹ́pẹ́ àṣà wa.
Tó ṣe pé ní àṣà wa.
Ṣẹ̀ríà ni.
Ṣẹ̀ríà ni.
Tọ́lọ̀ gbé kalẹ̀.
Èyí tọ́lọ́run ti gbé kalẹ̀.
Lásìkò yìí bá ń súnmọ́ báyìí.
Bí àsìkò yìí bí máa ń ti ń súnmọ́ báyìí.
Rájàbù lọ.
Rájàbù lọ.
Ṣàbánu náà lọ.
Ṣàbánu náà lọ.
Ó wá pé irú iye tó pé lónìí.
Ọwọ́ apẹ́rù iye tó pé lónìí ló ń kà.
29.
Ń jẹ́ 29.
1447.
1447. Ìjìríyà.
Ìjìríyà. Láti ṣe ìjírá láti Mẹ́kà lọ sí Mẹ́dínà.
Tá ànábì ṣe ìjírá láti Mákà lọ Mádínà.
Àwọn bàbá máa ránṣẹ́ sí gbogbo àti òkè ẹ̀yìn ìjòyè ìlú o.
Àwọn bàbá ọba Mùsùlùmí wọ́n máa ránṣẹ́ sí gbogbo wa pé ẹ̀yin ìjòyè ìlú.
Ẹ̀yin àfáà ìlú.
Ẹ̀yin àfáà ìlú.
Ẹ̀yin ìmáàmù.
Ẹ̀yin ìmáàmù.
Ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀.
Ajíròrò.
Kájọ wá jíròrò.
Ọlá.
Ọ̀la.
Tí í ṣe.
Tí í ṣe.
30 ní ká pè ní.
30 ní ká pè ní.
Àbí 1 Ramadan.
Àbí 1 Ramadan.
Àti dérígun rẹ̀.
Ọlá ti dérigun rẹ̀ báyìí.
Ìlà torí ẹ̀ pé.
Eléyìí náà la torí ẹ̀ péjọ báyìí.
Àwọn mọ́kà wọn ti sọ ọ̀pọ̀lọpọ̀ èyí ní tí sọ pé jọba ìlànà ẹ̀
Wọ́n ní bàbá mọ́kà àmọ́ wọ́n ti ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ti ń jọ pé ìjọba ìláwìí ó bẹ̀rẹ̀.
Àlè fi yún bẹ̀rẹ̀.
Àmọ́ àlè fi tí wọ́n ní bẹ̀rẹ̀ àwẹ̀.
Ẹni tí jó lórí wa.
Àti kọ́ jẹ́ pé àwọn bàbá wa tí wọ́n ń jẹ́ olórí wa.
Aláṣẹ lórí wa.
Tí wọ́n ń jẹ́ aláṣẹ lórí wa.
Aṣíwájú ẹ̀sìn
Tí wọ́n ń jẹ́ aṣíwájú ẹ̀sìn wa.
Á jókòó tí wọ́n báyìí.
Á jókòó tì wọ́n báyìí.
Pẹ̀lú invitation látọ̀dọ̀ wọn.
Pẹ̀lú invitation látọ̀dọ̀ wọn.
Ẹ máa bọ̀.
Wípé ní ká máa bọ̀.
Nípa ọ̀rọ̀.
Nípa ọ̀rọ̀.
Tó kàn wọ́n.
Èyí tó kàn wọ́n.
Tó sì kan àwa náà.
Tó sì kan àwa náà.
Òun náà ní.
Òun náà ni.
Bíbẹ̀rẹ̀
Bíbẹ̀rẹ̀ oṣù Ramadan.
Àwọn alápèjọ lọ́dún.
Wọ́n ní àwa náà la wá péjọ wájú wọn lọ́dún nìyí.
Wọ́n sọ pé Allahu
Wọ́n ní ká jọ sọ pé Allahu Akbar.
Allahu akbar kabira.
Allahu Akbar.
Allahu akbar.
Allahu Akbar kabira.
Pípéjọ òun.
Pípéjọ ọ̀hún.
Special occasion ni.
Special occasion ni.
Tá a ṣàfẹ́kù èèyàn méjì
Èyí tá a ṣàfẹ́kù èèyàn méjì láàrin wa. Tí wọ́n sì wúwo.
Ó gbà àjọ pàdé.
Tó ṣe pé ní àjọ pàdé báyìí ni.
Fún ètò yìí.
Fúrú ètò yìí.
Èyí tó jẹ mọ́ òfin ṣẹ̀ríà wa.
Nítorí pé ó jẹ mọ́ òfin ṣẹ̀ríà wa tí ń jẹ́ Islam.
Méjèèjì sí láàrin wa.
Àwọn méjèèjì wọn ò sí láàrin wa mọ́. Bàbá wa mọ́mú àgbà Fúlàní.
Rahimahullahu ta'ala
Rahmatan wasi'a.
Tí ọmọ bàbá wa.
Àti ọmọ àwọn bàbá wa.
Lólùfẹ́ àwa náà.
Wọ́n sì di olólùfẹ́ àwa náà.
Ọmọ ìyá àgbàlagbà.
Ọmọ ẹ̀yìn àgbàlagbà.
Professor
Professor Badamasi Yusuf.
Àjọ jòkó ní eléyìí.
Àjọ jòkó orú eléyìí ni.
Tó jẹ mọ́rọ̀ ṣẹ̀ríà.
Nítorí pé ó jẹ mọ́ ọ̀rọ̀ ṣẹ̀ríà.
Ó ṣe o.
Ọmọ ṣe o.
Àwọn méjèèjì sí láàrin.
Àwọn méjèèjì wọn ò sí láàrin wa mọ́.
Pẹ̀lú àṣẹ látọ̀dọ̀
Pẹ̀lú Àṣẹ látọ̀dọ̀ bàbá ọba Mùsùlùmí, ọba wa ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀.
Àwọn méjèèjì yìí.
Wọ́n ní àwọn méjèèjì yìí.
Bàbá rántí wọn.
Wọ́n ní àwọn bàbá ọba Mùsùlùmí wọ́n rántí wọn púpọ̀ púpọ̀.
Àwọn tá a bá rí níyà yìí.
Àwọn tá a bá rí nìyí.
Tí wọ́n wúwo.
Tí wọ́n sì wúwo.
Ìdíwọ́ mi ló yà fún wọn lẹ̀.
Ìdíwọ́ míì lọ́yà mú wọn lẹ̀ tí òjé wọn wá.
Àwọn méjèèjì ká tọrọ fún wọn.
Wọ́n ní àwọn méjèèjì yìí ká tọrọ fún wọn.
Ọlọ́run àbí ẹbí tó bọ̀.
Ọlọ́run o, àfi títóbi ọlá rẹ̀ àfi pè ọ́.
Nígbà wọlé àpọ́nlé oṣù tó wọlé.
Ọlọ́run wọlé àpọ́nlé oṣù tó wọlé wá bá wa yìí.
Àbí tí ń wọlé.
Àbí tí ń wọlé bá wa yìí.
Ìkẹ́ rẹ̀.
Ìkẹ́ rẹ̀.
Àánú rẹ̀.
Àánú rẹ̀.
Ìyọ́nú rẹ̀.
Ìyọ́nú rẹ̀.
Àforíjì.
Àforíjì rẹ̀. Ọlọ́run àbí ọmọ bá wa rọ̀ ọ́ lójó àrọ̀mọ́dà.
Fáwọn ẹni wa méjèèjì.
Fún àwọn ẹni wa méjèèjì ni. Bàbá wa mọ́mú àgbà Fúlàní.
Sheikh Bashir.
Bàbá Dr.
Sheikh
Sheikh Bashir Bunu Saleh Rahimahullah àti Professor Bádàmásí Yusuf.
Bùsọ̀lẹ̀. Àti Professor Bádàmásí. Àìkò rí wọn mọ́ láàrin.
Wọ́n kò rí wọn mọ́ láàrin wa.
Ọlọ́ba àrọ̀jò àánú.
Ọlọ́run bá rọ̀jò àánú rẹ̀ sí ìsìn wa. Bismillah Al-Fatiha. Bismillah kúlú aláwọ̀ kọ̀ọ̀kan. Bismillah Rahman Rahim. Alhamdulillahi Rabbil alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
قل هو
الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
آمين.
آمين. آمين يا الله.
Láfikún.
Àwọn bàbá wọn ní láfikún.
Àwọn náà tó kò ní ìjókòó yìí.
Àwọn tá a jọ jòkó orú ìjókòó yìí.
Lábùkù wọn náà.
Tá a tún wá mọ àwọn náà pé wọn ò ní àlàáfíà.
Ní ò járí wọn níjòkó.
Náà ni ò já rí wọn jòkó yìí.
Ọlọ́ba àwọn sàlàyé.
Ọlọ́run àti ọba àwọn sí àlàáfíà rẹ̀ sí wọn. Bismillah. Ìlàbì.
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين. آمين. آمين يا الله.
Ọlọ́run àbí ọmọ sàgbà àgbà bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí
Wọn náà gẹ́gẹ́ bí tí gbogbo wa náà dá ti mọ̀.
Bàbá ọba Mùsùlùmí.
Bàbá ọba Mùsùlùmí.
Àwọn ní custodian Sharia.
Wọ́n ní àwọn ní custodian ṣẹ̀ríà nílùú wa yìí.
Nílùú tiwa.
Nílùú tiwa yìí.
Nígbà bá gbọ́ lẹ́nu wọn.
Nígbà bá ti gbọ́ lẹ́nu wọn, òun náà lámúlò nípa ọ̀rọ̀ ẹ̀sìn.
Ìsìlámù ló. Nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Tá a bá gbọ́ lẹ́nu wọn.
Tá a bá ti gbọ́ lẹ́nu wọn, a ní máa wí káàkiri.
A ní máa wí káàkiri. Gbogbo àwọn tí wọ́n wá yìí nísìn.
Gbogbo àwọn tí wọ́n wá yìí nísìn,
Nígbà tí wọ́n wá gbọ́ làbárí kí ni ń ṣẹlẹ̀.
òun kálukú wọn wá gbọ́ làbárí kí ní ṣẹlẹ̀ ni.
Nípa ìpalẹ̀mọ́ wa.
Nípa ìpalẹ̀mọ́ wa.
Láti gba àlejò ńlá.
Láti gbàlejò ńlá.
Àlejò ńlá ní Ramadan.
Àlejò ńlá òun náà ní Ramadan.
Nítorí bẹ́ẹ̀.
Nítorí bẹ́ẹ̀.
La fi ń pé.
Iná là ń fi ń pé.
Gẹ́gẹ́ bí àṣà.
Gẹ́gẹ́ bí àṣà.
Àwọn bàbá ò ní wí nǹkan kan fún wa.
Àwọn bàbá wọn ò ní wí nǹkan kan fún wa.
Àyàfi lẹ́yìn ìgbà tí wọ́n bá kàn sí àwọn èèyàn ńláńlá.
Àyàfi
Táwọn náà jẹ́ aṣíwájú ẹ̀sìn ní àdúgbò wọn.
Wọ́n ní àwọn bàbá wọn ò ní wí nǹkan kan fún wa àfi kó já sí pé wọ́n ti kàn sí àwọn aṣáájú ẹ̀sìn ńláńlá láàyè ẹnìkọ̀ọ̀kan wọn.
Bí bàbá wa Sultan.
Bí bàbá wa Sultanu Sokoto.
Bí bàbá wa Shehu Borno.
Bí bàbá wa Shehu Borno.
Àti Gwandu.
Àti bàbá wa ní Gwandu.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Zaria.
Ní Zaria.
Kano.
Kano.
Kódà nítòsí wa.
Kọ́dà ń tòsí wa níhìn.
Wọ́n bá wọn sọ̀rọ̀.
Wọ́n bá wọn sọ̀rọ̀.
Wọ́n jọ fọ̀rọ̀ jómi tó.
Wọ́n jọ fọ̀rọ̀ jómi tó rú ọ̀rọ̀.
Wọ́n lè rí gaskiya.
Kí wọ́n lè rí èyí tí ń jẹ́ òdodo gbámú.
Nípa pé.
Nípa pé ìgbà wo làwẹ̀ ó bẹ̀rẹ̀.
Kódà bí ìdánitòsí wa yìí.
Kọ́dà níbi ìdáǹtòsí wa ní.
Wọ́n sọ̀rọ̀.
Wọ́n bá wọn sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ẹ̀sìn.
Ọ̀rọ̀ ẹ̀sìn.
A máa ń wádìí tẹ̀lé.
Àbàbà àmọ́mọ́lé wọn là máa wádìí nípa rẹ̀ ni.
Ìgbà wọn bá wádìí.
Nígbà tí wọ́n bá wá wádìí.
Ìwádìí wọn.
Ìwádìí wọn ò ní.
Wọ́n fi sọwọ́ sí wa lápéjọ wa.
Òun náà ni wọ́n wá fi sọwọ́ sí wa lápéjọ wa yìí.
Táàfin wa mọ̀nà.
Táàbí wa mọ̀nà kó là ń lọ.
Àwọn náà wọ́n ní àṣẹ.
Àwọn náà ni wọ́n làṣẹ.
Ẹ yìnbọn.
Wípé ní ọlọ́ yìnbọn ẹ ṣàfihàn.
Ẹ sọ kàkàkí.
Ẹ fọn kàkàkí.
Ẹ tún káàkiri.
Kọ́dà ẹ tún káàkiri ìlú.
Káwọn aráàlú lè mọ̀.
Káwọn aráàlú lè mọ̀ pé.
Ibo làwọn wà.
Níbo làwọn wà.
A máa wẹ̀ lọ́la ni.
A máa wẹ̀ lọ́la ni.
Àbí kò rí bẹ́ẹ̀.
Àbí kò rí bẹ́ẹ̀.
Torí ẹ̀ ta torí ẹ̀.
Nítorí tá a fi wá pé náà nù ní síwájú wọn.
Bí ẹ̀sìn sì ṣe gbé kalẹ̀.
Bí ẹ̀sìn Islam sì ṣe gbé kalẹ̀.
Bí ṣẹ̀ríà sì ti mọ.
Bí ṣẹ̀ríà sì ti gbé kalẹ̀ nù ní.
Náà làwọn náà fi wá.
Náà làwọn náà fi ń wá.
Torí náà.
Nítorí náà.
Àwọn bàbá fóònù wa lọ́tọ̀ọ̀tọ̀.
Wọ́n ní àwọn bàbá wọn fóònù àwọn lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Ìpè Nírọ̀lẹ́ yìí o.
Ìpè lónìí yìí. Nírọ̀lẹ́ yìí.
Lẹ́yìn tẹ́ bá ti kí mọ́gíríbì.
Lẹ́yìn bàbá ti kí mọ́gíríbù tán.
Wọ́n dẹ̀ ní ojíṣẹ́ fẹ́mi.
Àwọn bàbá wọn ní kọ́dà ẹni tó jíṣẹ́ fáwọn.
Ẹ máa bọ̀ wá kí mọ́gíríbì láàfin.
Wọ́n ní kí àwọn máa bọ̀ wá kí mọ́gíríbù lọ́dọ̀ àwọn bàbá ní ìlú ni.
Èyí ò ní.
Wọ́n lẹ́yìn ò ní.
Tọ́ka sí.
Ní ń tọ́ka sí.
Mímọ̀ pàtàkì ààyè táwọn wà.
Mímọ̀ pàtàkì ààyè táwọn wà.
Láti dáàbò bo ẹ̀sìn Islam.
Láti lè dáàbò bo ẹ̀sìn Islam ni.
Láti lè tọ́ wa sọ́nà.
Láti lè tọ́ wa sọ́nà.
Àwa tí wọ́n ń jọba lé lórí.
Àwa tí wọ́n ń jọba lé lórí.
Lórí ọ̀rọ̀ ẹ̀sìn.
Lórí ọ̀rọ̀ ẹ̀sìn wa.
Ìtàwé ẹ̀ pé ní.
Níta torí rẹ̀ pé nù ní.
Níṣẹ́ báyìí.
Níṣẹ́ báyìí.
A máa gbọ́.
Wọ́n lè máa wá gbọ́.
Dókítà dà.
Dókítà lọ́mọ nìyí. Ilé ẹ̀fọ́ ẹ̀yọ́ dókítà.
Dókítà tí bàbá ọba lọ́rí dókítà.
Dókítà náà ló dá inú òun náà ní dókítà múrí, òun ní múrí mọ̀rọ́gbọ̀, òun ní múrí gbogbo ẹ̀. Àmọ́ èyí kò mọ̀ ọ́ jù ní kẹ́kẹ́ múrí ọba àlọ́ra yẹn.
Wọ́n látọ̀dọ̀ ọ̀gá àwọn President General Supreme Council of Islamic Affairs, Sultan of Sokoto, káwọn tó jáde ní ibi àwọn níbi tí wọ́n wà lọ́wọ́ pé Saudi lóṣù àwọn wàá fi yóò sí Nguru Yobe State àwọn náà rí torí náà.
Ọmọ kẹrìnkan wájú òfin sallallahu alaihi wa sallam. Àkàrà bẹ̀ tí mo lọ́dún ni yóò yé mi. Bọ́wá tó lódodo lẹ gbà fọlọ́ lọ́yọ̀ ọba lọ́ba ẹ̀ṣẹ̀ ṣé lẹ́yìn.
Nímọ̀lẹ́ bàbá wa ìmáàmù àgbà ń Gàmbàrí, bàbá wa Ajánájí àgbà àti bàbá wa Rábàní, ó tún wá lọ́dọ̀ sẹ́ńkì Màlàmé, ó tún wá lọ́dọ̀ gbogbo ìwọ́n tó ń gbọ́ mi àti kí lọ bó tún wí ọdún yẹn mi náà jọ òun. Bàbá nílùú èdè ọmọ mi lérí o, èèyàn ò ní tóbi tóbi kọ́mọkùnrin lẹ́nìkan wájú rẹ o, Ọlọ́run nìkan ni ọlọ́gàá o. Wọ́n ní pẹ̀lú àpọ́nlé bá a ti bá tí wọ́n bí wa lọ́sàn Sokoto ní tiwa. Wọ́n káwọn tó jáde wá bá wa ọlọ́lá wa Sultan Sokoto ẹ̀sìn sẹ́wù fún ẹjọ́ pé mẹ́ta. Ọbẹ̀ kò kẹ́lẹ̀. Ọba Sokoto á ṣẹ̀ṣẹ̀ wù fún. Ọba Bọ̀ọ̀nù á ṣẹ̀ṣẹ̀ wù fún. Tìlọrin nìkan ló yá ọ̀tọ̀. Bí ọba pèyẹ lálàbá, kò gbọdọ̀ jálàbá kọ́mọ tí níbejì wájú. Kéèyàn ọba ẹ̀bí bèjì, wọ́n kọ́ ọmọ tí wọ́n bí ìhùn àlàbá ní ọmọ ẹ̀jẹ̀ ara o. Bàbá wọn bá lọ ní nìkan, òní wàláwù yá sìmúká. Láti àbúdára wàlá ọ̀rà wọ́n tọrọ rẹ bá fẹ́ dayọ̀ lọ́ọ́ máa wí. Ìwọ gbọ́ ọba dá kan mọ́ olè máa fẹ́ kí wọ́n wí. Ẹni ọgbájú ti gbájú. Gàba wà láàyè àrùgá ya sábà gàba. Mutum bàbá ya sẹ́gbẹ̀ kò gbá kó lè wàhálà. Ọba ní gbà wá dúró. Wọ́n ní bàbá wa, ọlọ́lá wa, àfa àgbà, aṣáájú ẹ̀sìn tí gbogbo Nàìjíríà panupọ̀, òun náà ní Sultan. Wọ́n ló ti fi àwọn pé nílẹ̀ wọn lọ́hùn ní Gábàsì ní Maka wọ́n ti róṣù. Àmọ́ wọ́n ti sàláwà kìláwù ó gbèdé nù àwọn ṣé wàá gbà yìí àdétẹ̀lọ́ba. Àmọ́ àwọn ò pé wọn ò rí lọ́hùn. Wákàtí 2 ń bẹ láàrin àwa wọn. Ìlẹ́sẹ̀sù àti oṣù wa ọ̀pápọ̀. Kí ni Nàìjíríà wí? Ǹjẹ́ wọ́n rí Nàìjíríà? Ǹjẹ́ ń jẹ́ ọlọ́wọ́ bá gbé àdìde pẹ̀lú wọn Mẹ́kà ni ó ti gbé wa? Wọ́n ní kò rí bẹ́ẹ̀. A gbọ́ pé wọ́n rí lọ́hùn, a gbà pé wọ́n rí lọ́hùn. Àmọ́ yóò gbé lọ́dọ̀ wa ní ààrẹ ìtọ́ dájú pé wọ́n ti róṣù. Nígbà náà ló tó sàláwà kìlá lọ. Olówó ilé yín ọ̀yọ́ ọ̀la òní òwúlò. Wọ́n bá kan fìtílà tí ń kàn ẹ̀yọ́ òní tẹ̀sẹ̀ kẹrẹ̀. Wọ́n ní wọ́n rí lóbe. Wọ́n tún wá rí ní kọ̀tán. Wọ́n tún rí bẹ́ẹ̀. Tó di àtọ̀. Bàbá ń wá pé kí n wí fún ìmáàmù àgbà ní màlúù àti gbogbo wa pé wọ́n ní wọ́n ti róṣù. Oṣù wo oṣù Ramadan náà. Ọba lọ́wọ́ á wí tí mo fẹ́ wí yẹn má kà fún mi o. Má bá mi wí o. Ọba làágbàwẹ̀ lọ́la.
Ẹjọ́.
Àti gbogbo ẹ̀yin aṣíwájú ẹ̀sìn àtàwa náà. Àmì wa mẹ́ta jẹ̀mọ́. Kíkà ti dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Bismillah al-Fatiha.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Àmì wa mẹ́ta.
آمين. آمين. آمين يا الله.
Ìta àfi gbàgbẹ́ náà
Wọ́n ní tí àbí gbàwẹ̀ náà, Ọlọ́run fún wa kọ́pọ̀.
lọ gbogbo àkọ́kọ́. Ẹ̀yin àgbàlagbà
Gbogbo ẹ̀yà àgbàlagbà.
jẹ́ náwó sẹ́bí àtàrà
Tẹ́ náwó sẹ́bí àtàrà.
lọ kó pèsè fún yín àtàwọn náà pẹ̀lú
Ọlọ́run bá pèsè fún yín. Àtàwa náà pẹ̀lú yín.
mọ́sàkó jẹ́ rọrùn
Ọlọ́run mọ́sà ṣe nírọ̀rùn fún wa.
Àmín àlùbáríkà ṣe wà nínú.
sì yọnu sí
Ọlọ́run kò sì yọ́nú sí fún wa.
bí ìgbà téèyàn rí ibi tí wọ́n ti sọ fún yẹn ni
Bí ìgbà téèyàn níbi tí wọ́n ti sọ fún yàn ni wípé wọn lágbájá ó ti kú ọlọ́mọ náà, tíkẹ́ẹ̀tì àlìjánnà ti dọ́wọ́ rẹ̀.
wípé wọlágbájá ó ti kú lọ́mọ náà pẹ̀lú àwẹ̀ tá à ń gbà.
Òun náà ní pẹ̀lú àwẹ̀ tá à ń gbà ní.
Ẹjẹ́ àgbà bí wọ́n ṣe ní àgbà
Wọ́n ní ẹjẹ́ àgbà bí wọ́n ṣe ní àgbà.
ká sọ àwọn òfin rẹ̀, ká má tẹ́ ẹ nínú.
Ká sọ àwọn òfin rẹ̀. Ká má tẹ nínú.
A gbọ́dọ̀ tẹ́ ẹ nínú, a gbọ́dọ̀ tẹ́ ẹ nínú.
A gbọ́dọ̀ tẹ nínú. A gbọ́dọ̀ tẹ nínú.
Ọlọ́mọṣà yọrí sí fún
Ọlọ́run mọ́sà yọ́nú sí fún wa.
wa.
Ọ̀dà àmì wa mẹ́ta.
آمين. آمين. آمين يا الله.
Látara bẹ́ẹ̀, bàbá ọba mùsùlùmí dúpẹ́ lẹ́ẹ̀kan sí
Látara bẹ́ẹ̀, àtúbọ̀ bàbá ọba mùsùlùmí, àtúbọ̀ dúpẹ́ lẹ́ẹ̀kan sí i.
bá a ṣe pé lẹ́sìn
Bá a ṣe pé wájú wọn lẹ́sìn náà nì, a sì bẹ́ lọ́hùn pé Ramadan míì Ọlọ́run jẹ́ ó bá wa láyé.
a sì bẹ lọ́hùn pé Ramadan míì ọlọ́jọba wa láyé nígbà tá à ń dágbére èyí tá a gbà lẹ́sìn,
Nígbà tá à ń dágbére fẹ́yìí tá a gbà lẹ́sìn,
Ọlọ́run sì yọ́nú sí fún wa, ó ní kó mi ò tó bá wa láyé.
Ọlọ́run sì yọ́nú sí i fún wa. Oníkómi ò tún bá wa láyé.
Bàbá àtọrọ fún yín lọ́dọ̀
Bàbá tọrọ fún yín lọ́dọ̀ Ọlọ́run.
èyí tó wọlé dé yìí nígbàgbà kan fún yín
Èyí tó wọlé dé yìí, Ọlọ́run má ṣe lópin fún yín.
tẹ́lẹ̀ tẹ́lẹ̀
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà
Àlùbáríkà ṣe wà nínú.
fún yín gbígbà àwẹ̀
fún yín gbígba àwẹ̀
pẹ́pẹ́ fúrú tẹ̀ máa wá síwájú Ọlọ́run
pẹ́pẹ́ gúrú tẹ́ ẹ máa fi ṣe síwájú Ọlọ́run ni.
yóò mú lè jì ní àti yóò mú khamis ọlọ́nkọ yọ́nú sí fún yín.
Yọ́mù ní àti yọ́mù ní khamis, Ọlọ́run bá yọ́nú sí fún yín.
Amina. Béèrè yín
Kó fi dá yín lóhùn gbogbo àwọn ìbéèrè yín.
tẹ̀síwájú ẹ̀
Àwọn ìbéèrè tẹ́ tẹ́síwájú Ọlọ́run nípa ìlú yìí, Emirates,
nípa ìlú yìí, Emirates, ibi tọ́lọ̀ ní nílọsíwájú dé lónìí
ibi tọ́lá ni ó ní ìlọsíwájú dé lónìí ní àsìkò ti yín 30 years.
lásìkò yín 30 years, wàlá àsìkò tí yín
Wàláhì àsìkò ti yín ni.
kọ́lọ̀ mọ́ kó òfin sí nísìnyí.
Ọlọ́run mọ́ fòpin sí fún yín nísìnyí.
Tó jù yín lọ nílọsíwájú
Èyí tó tún jù yín lọ lọ síwájú
آمين يا رب العالمين.
fúlùú ń bẹ lọ́dọ̀ Ọlọ́run.
fún ìlú ń bẹ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run kó túbọ̀ ṣe lásìkò yín
Ọlọ́run túbà ṣe é fún yín lásìkò ti yín.
ọlá oṣù oore
Àmín àlùbáríkà ṣe wà nínú.
Ọlọ́ọ̀sùn rẹ̀
Àmín
tó wọlé bá wa.
tó wọlé bá wa yìí.
àlùbáríkà ṣe wà nínú. Àmín àlùbáríkà ṣe wà nínú. Àmín àlùbáríkà ṣe wà nínú.
Ọlọ́run bá rántí ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà sí yín ní àlékún.
Àlàáfíà ń bẹ.
Bàbá rí yín àmọ̀pẹ́ àlàáfíà ń bẹ.
Kó máa lékún.
Àmọ́ kọjá àlàáfíà ni wọ́n máa lékún sí i. Kọjá àlàáfíà ni wọ́n máa lékún sí i.
Ìdùnnú náà máa jẹ́ fáwọn ará.
Ìdùnnú náà ni wọ́n máa jẹ́ fáwọn aráàlú.
Àmín àlùbáríkà ṣe wà nínú.
Gbogbo tá à ń sì fẹ́ ní progress fúlùú yìí máa ṣẹlẹ̀.
Gbogbo tá a sì ń fẹ́ ní progress fúnlùú yìí yóò máa wá ṣẹlẹ̀. Ọlọ́run bá ṣàlékún ìlera àti àlàáfíà fún yín. Ọlọ́run bá ṣàlékún ìdùnnú fún yín.
Mo ti gbọ́, mo ti gbà fún yín.
Ọlọ́run bá ṣàlékún mo ti gbọ́ mo gbà fún yín.
Tẹ́ ẹ bá ti pè é, ó sì máa ṣáyìn.
Bẹ́ẹ̀ bá ti fi Ọlọ́run, ó sì máa sáyìn sí kọ́ máa dá yín lóhùn.
Gẹ́gẹ́ bóun náà ṣe wí.
Gẹ́gẹ́ bóun náà ṣe wí. Pé ní òun ní astajibu lakum.
Ud'uni astajib lakum. Lójú kan náà ló ti wí.
Lójú kan náà lọ́lọ́run ti wí.
Àní ẹ pè mí, ìsì mọ̀ dá yín lóhùn.
Àní ẹ pè mí, yìí sì máa dá yín lóhùn.
Ọba tó wí bẹ́ẹ̀, ó mì ní ẹ̀gí.
Ọba tó wí bẹ́ẹ̀, ó mí ní ẹ̀ gidigidi ní.
Àfẹ́ntí ọba pẹ̀lú pé Ọlọ́run.
Àbẹ́ni tí ọba lè pe Ọlọ́run ní òní dá lóhùn.
Bọ́ bá ti pè yọ̀dọ̀ lóhùn.
Bọ́ ọba ti pè é, yọ̀dọ̀ lóhùn ni.
Wọ́n mọ̀ sọ pé mo fẹ́ rí i.
Wọ́n mọ̀ sọ pé mo fẹ́ rí i, yóò fi hàn ọ́.
Yóò fi hàn ọ́.
Yóò fi hàn ọ́.
Kò ní wí báwọn.
Kò ní wí báwọn ni.
Kọ́ máa dá yín lóhùn.
Ọmọ wàá dá yín lóhùn. Ọlọ́run mọ́sà ń dá yín lóhùn. Ọlọ́run bá dá yín lóhùn béèrè sí. Ọlọ́run bá dá yín lóhùn sí. Bá a ṣe tọrọ fún yín yìí, gbogbo ẹ̀yin bàbá bàbá, a máa rí yín, inú wa máa dùn.
A máa rí yín inú Inú ẹ̀yin náà dùn sí wa.
Inú ẹ̀yin náà ń dùn sí wa.
Ọlọ́run jẹ́ ráyè yín.
Ọlọ́run jẹ́ rí àyè yín lò. Sálùbáríkò tún lékún sí fún yín. Ọ̀nà ìlà ilaha illallah.
Ẹ̀yin ọmọ ìyá mi.
Àwọn bàbá wa mọ́mọ́lé wọ́n ní gbogbo àwọn ọmọ ìyá wọn. Ẹ̀yin ìmáàmù ìmáàmù.
Àtẹ̀yìn àlùfáà.
Àtẹ̀yìn àlùfáà.
Gbàdúrà jojúmọ́.
Gbígbàdúrà ojoojúmọ́. Ọlọ́run ṣe fún wa. Ramadan.
Oore inú ẹ̀ pọ̀.
Oore inú rẹ̀ pọ̀ púpọ̀.
Gbogbo ẹ̀ láfẹ́ kọ́ lọ́wọ́.
Gbogbo ẹ̀ la fẹ́ kọ́ lọ́wọ́ ṣe fún wa. Ọlọ́run gbólóhùn àmì wa mẹ́ta jẹ̀mọ́.
Àmín. Àmín.
Fátíà ló lè gbé.
Wọ́n ní Súratul Fátíà náà ló lè gbé. Wọ́n ní ẹja tún ké Súratul Fátíà náà.
Alhamdulillahi Rabbil alamin, Arrahmanir Rahim, Maliki yawmiddin, Iyyaka na'budu wa iyyaka nasta'in, Ihdinas siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin.
Wọ́n náà ní pẹ́ jòkó yìí mọ́.
Tá a ti bá sábà.
Nítorí tá a ti bá sábà.
Ìjòkó báyìí.
Ìlú ìjòkó báyìí.
Náà ní pé
Òun náà ní kékeré pẹ́.
ká lè bá a lọ lé lọ múra.
Láti bá a lọ lé lọ́lẹ̀ múra.
Tí ó sọ pé lẹ́yìn iṣẹ́ yìí.
Àti tí ó sọ pé lẹ́yìn iṣẹ́ yìí.
Mo fẹ́ bẹ̀rẹ̀ tìláwàtul Qur'an.
Náà mo fẹ́ bẹ̀rẹ̀ tìláwàtul Qur'an.
Iye báyìí mo fẹ́ parí lóṣù.
Iye báyìí mo fẹ́ parí lóṣù kan Ramadan. Ọlọ́run mọ́tà tó rọrùn fún wa. Ọlọ́run àyànẹ́gbà Muhammad. Àbá àgbà. Àti gbogbo àwọn tí wọ́n ti lọ bá wọn. Ọlọ́run bá yọ́nú sí gbogbo wọn sí.
Àmín, àmín.
Ọlọ́run bá yọ́nú gbogbo wọn sí. Ọlọ́run bá yọ́nú sí gbogbo wọn.
Àmín.
Àwọn àgbàlagbà méjèèjì tí àwọn bàbá wa tara wọn jáde.
Àmín.
Bàbá wa níyì níjẹta àtàwọn bàbá wa àgbàmì tí gbogbo wa dá.
Àmín. Sarkin malamai.
Wa. Bá a rọ̀ gbádùn rẹ.
Àmín.
Àmójúkò rẹ. Bá a rọ̀ sí.
Àmín. Da kwanciyar sí àgbà. Àmín. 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 Sarkin malamai. Àmín. Àmín.
Látọ̀dọ̀ àfáàgbà àtàwọn àgbàlagbà méjèèjì. Gbogbo wa náà tá a péjọ síbí báyìí. Àjábọ́ láti sánmà. Àwọn tí wọ́n tẹ̀ wá kalẹ̀, wọ́n bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá yọ́nú gbogbo wọn. Ọlọ́run bá gbàgbọ́ wọn. Ọlọ́run bá ṣe kú sí fún wọn. Àwọn tí wọ́n ti ń rí kẹ́, wọ́n dáwọ́ ọ̀kẹ́ tó fún wọn. Àwọn tó dàbí ẹni pé wọ́n ní nǹkan kan tí Ọlọ́run fi fi wọ́n lọ́wọ́. Ṣé Ọlọ́run náà ní Gàfúrú Rahim, aláboríjì ẹ̀dá. Ó tún wá fi kẹ́kọ̀ọ́. Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ fáwọn àgbàlagbà wa àti gbogbo jíjòkú mùsùlùmí. Àmín wa mẹ́ta.
Àmín. Àmín Ubangiji. Àmín. Allah ka ba duwan ka Ubangiji. Àmín.
Láyọ̀ kan.
Àmín. Àmín. An gaishe ka Shatima. Àmín.
Wọ́n ní ká tó tó kọ́. Àwọn bàbá balógun balógun àtàwọn jẹ̀mọ́ wọn. Wọ́n ti mú owó àdúrà wá wọn lọ́lọ́wọ́ gbà á.
Àmín.
Gbogbo ohun tẹ́ gbé wọnú oṣù yìí
Tó lè máa dẹ́rù bà.
tó lè máa dẹ́rù bà yín. Ọlọ́run bá fi náà balẹ̀ ń bẹ̀.
Lórí ọmọ.
Lórí ọmọ, lórí ẹbí, jẹ̀mọ́ yìí. Ọlọ́run bá fi náà balẹ̀. Kẹ́mi yóò kù sí. Kẹ́sì lálàáfíà. Bismillah. Inna a'tainaka. Bismillah. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar.
Ọlọ́run ó wù ọ́ lóun pèsè.
Sorry. Ṣe bàtà mọ́ wọn.
Àbúrò ọlọ́pàá ilé dídá àti rẹ̀ kò lè jọ torí ọba táwa lọ́rẹ̀. Tí ọba wá fún wa dáàbò fún pa lọ́dọ̀ lọ́dọ̀ ọba o, ká gbowó rẹ̀. Nígbà wà bá àjíjẹ́ rẹ̀, àlọ́dọ̀. Bẹ́ẹ̀ tó ń bọ̀, ẹ̀jẹ̀ mẹ̀tẹ́, fún bẹ́ẹ̀ ló sì rẹ̀ mọ́ ẹ̀jẹ̀. Bàbá wa tó ní ìjẹta yìí. Tí wọ́n bá dára lọ fún ẹbí, ó yí yá nìkan, ẹbí àtẹ̀kẹ́ nìkan, báwo gbà tó ẹ̀dá wọn bẹ́ẹ̀ máa ń jẹ́ lóye.
Gbàdúmọ̀ lọ́ba lọ eré àwọn ọ̀dọ́ fún 5,000 wá ní ọdún ìjọba tó yàtọ̀ fún bàbá.
Bí wọ́n ti wí o.
Wọ́n ní bí bàbá Kọ́sùmọ̀ ká máa ti wí òní.
Àníyàn ṣáájú
Wọ́n láníyàn ó ti ṣáájú iṣẹ́.
Márààrún tó tó.
Márààrún bẹ́ẹ̀ ti tó ní. Látọ̀dọ̀ bàbá wa tó fi lórí bàbá Jídómọ̀ndé àti àwọn yòókù.
Àmín tí wọ́n máa gẹ̀rí. Àmín.
Tí wọ́n ń jẹ́ àánú Ọlọ́run fún bàbá. Látòrí àwọn alájà wa mọ́ ìyá dáadáa ni wọ́n bẹ lọ́dọ̀ Ọlọ́run. Èyí dọ́dọ̀ bàbá wa ń jẹ̀ka. Ó fi dọ́dọ̀ àwọn ìyá wa owó jíjá. Àwọn alájà wa yóò ká.
Jẹ̀bi ọba mi, ìlú Èkó wọ́n ti dúró àwọn wálẹ̀ yìí. Wọ́n lè wo ojú ọba wò wọ́n rẹ́rìn-ín ẹ wò ó wà láyé.
Àmín. Àmín wọ́n gẹ̀rí. Àmín. Àmín Mujajjadi Usmanu. Àmín.
Wọ́n ní bẹ́ẹ̀ ti wí Ọlọ́run kọ́ bá bẹ́ẹ̀.
Àmín.
Ọlọ́run kọ́ bọ́.
Àmín Mujajjadi Usmanu. Àmín.
Wájú iná láti wá gbé sílẹ̀ ní.
Àmín. Àmín.
Àmín.
Ọlá àti tóbi Ọlọ́run. Àwọn alájà wà mọ́. Ọdún kẹ́ àtàánú Ọlọ́run. Àti bàbá wa ń jẹ̀ta. Ọdún kẹ́ ọdún àánú Ọlọ́run. Àtàforíjì Ọlọ́run. Ọlọ́run máa bá rọ lójó sí.
Àmín.
Ní gbogbo ẹ̀ papọ̀. Bismillah. Ìwọ́lá. Bismillah. Inna a'tainaka.
Jàmá, jàmá, jàmá. Ìjọ ọmọ bí àdúrà yóò ti gbà Ọlọ́run mọ́tò. Lẹ́yìn ìyá àti bàbá mi kéèyàn ní ìlú àgbàlagbà. Tọ́lú èèyàn bá ń dàrú ilé yìí ò sí gbèdé àbí ẹ̀dùn mú abẹ́ ní ọ̀dà. Tọ́lú èèyàn bá tó ilé yìí ó ṣàdúrà fún àbí ẹ̀dùn gbàgbẹ́. Wọ́n ní láti orí bàbá wa níjẹ̀lẹ̀. Wọ́n ní wọn tó wí o. Wọ́n ní bàbá wa ní ìlú Ìjẹ̀ṣà. Wọ́n ní ìmọ̀ àtàwọn tó rí bẹ́ẹ̀ sálámọ̀ wa mú owó yìí wá. Àti mọ́. Sẹ́ẹ̀! Ọmọ tó gbóyè ju wa bẹ́ẹ̀ lọ. Lọ́ọ̀yà ni bàbá wọn bá lọ ní àbọ̀dáàmù ojú wọn. Ìjáàmù ojú wọn dúró. Wọ́n lè bí ọ̀pá níbẹ̀ lẹ́yìn. Àwọn àmì ẹgbẹ́ gbé. Lọ́ọ̀yà ni bàbá. Ibi jáàmù ni wọ́n dúró. Àmọ́ òun ní sì ti jù wọ́n lọ, ó ti di sáì. Ó ti bá débi ìṣẹ̀mú ṣe. Kí sì jẹ́nu wa.
Gaishe ka Fosma Kaba.
Bàbá wa lọ́wọ́ ní owó náà tí wọ́n mú wáyé.
Èmi wọ́n lé ẹkún. Àmọ́ bẹ́ẹ̀ bá yọ̀ǹda fún mi, ẹ máa kú fún Sẹ́ríkì Málàmí. Kọ́lọ́wọ́n wọlé àjàgbàlagbẹ̀ láàrin wa, kọ́lá bí wọn ò wí nǹkan kan, wọ́n ti yí náà nù. Àwọn asálámọ̀ náà nìkan tó wá pàdé lẹ́yìn.
Sarkin Malami.
Ọlọ́run wọlé ọmọ 12 tọmọ fún.
Bàbá Sarkin Malamai.
Sarkin Malami.
Gbogbo ọjọ́ wọn ni wọ́n dàgbà rí. Ọlọ́run kó gbà á.
Sarkin Malami.
Bàbá Sarkin Malamai.
Ẹ́
Gbogbo bí mọ́kà àwọn ṣe wí
Wọ́n ní gbogbo ojú àbá ọmọkà àmọ́ ti tọrọ ni.
Ọlọ́run gbọ́ jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run ti gbọ́ jù bẹ́ẹ̀ lọ.
ìwọ tó bá fẹ́ jẹ ọjà sáábì o.
Ní fífọ́ sí wẹ́wẹ́.
Wọ́n ní fífọ́ sí wẹ́wẹ́ lódìdí.
Àmín.
Ọlọ́run máa ju ọ̀gá Ọlọ́run gan ló kó sí
Ọlọ́run máa jù yín gan lọ.
Amina.
ọlọ́kàn.
Ọlọ́run gan ló kó sí lọ́kàn.
Àti yíyí tẹ̀lé Ọlọ́run mọ́sàwọ́lá pé o ti nímọ̀ nípa tá a fẹ́ tọrọ
Tẹ́ẹ̀bí wá rí wíbẹ̀ ti wí. Ọlọ́run mọ́sà wọlá pé ìwọ Ọlọ́run ti nímọ̀ nípa tá a fẹ́ tọrọ.
tó láti bí ẹ bùkátà.
Ó ti tó láti fi bí àbùkátà wa.
Àsìkúkà mi sùn áálí ẹ̀yìnmúkà bí hàlí. Ó ti tó mi mímọ̀ tó ti mọ bùkátà
Ìwọ Ọlọ́run ó ti tó mi nígbà tó ti mọ́ ni.
ó ti tó fún mi gbígbàdúrà bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe.
Ó ti tó fún mi gbàdúrà. Wọ́n ní bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe fún yín. Bẹ́ẹ̀ ni ó ṣe fún àbá chief of staff.
Lápẹ̀ bá ṣá. Ìgbà jẹ́jẹ́. Àmín. Àmín.
Bismillah kul huwa Allahu ahad.
Àmọ́
Wọ́n ní aṣọ kọ́ báyìí nísìnyí.
ká ṣe àmì mẹ́ta mẹ́ta.
Wọ́n ní gbólóhùn àmì mẹ́ta tó jinlẹ̀ lórí gbogbo àdúrà náà Ọlọ́run kó gbà á.
Àmì ìmọ̀mọ̀lé.
Ẹ̀yẹ ká bẹ̀rẹ̀ ìdúrà ìyàwó yín yẹn. Ọ̀rọ̀ ọ̀gbọ́n ọlọ́gbà. Ọkàn mi. Ọ̀rọ̀ ẹ̀ máa kó lọ́wọ́. Ẹ máa ọmọ tó bá yín ọkùnrin lágbà sí ọjà kékeré. Bí ẹ lọ́wọ́ eléyìí, wàláyé Abdul Aziz ọmọ múlùmọ́ mẹ́kẹ́ bá fi tọrọ fún. Gbẹ̀ngbẹ̀ kọ́lọ̀mọ́ láyé ọjọ́ ń bá wa pẹ̀lú ẹ̀.
Àmín.
Torí Ọlọ́run Abdul Aziz ló pẹ̀. Kọ́lọ̀mọ́ àti ọlọ́ta ara wọn. Ọmọ múlùmí èmi o, ìbẹ̀ Lọ́ndọ̀nù.
Allahu Akbar. Ọlọ́run bá fi sẹ́ sọ.
Ọlọ́run bá fi sọ rẹ sọ.
Tọ́lọ̀ ṣe lọ́hùn.
Tọ́lọ̀ ṣe lọ́hùn.
Yóò láṣeyọrí
Ọlọ́run jọ láṣeyọrí rẹ bẹ́ẹ̀.
Ẹ dákun ẹ bá ń bá ṣe á ní.
Wọ́n ní kọ́ lálùkùránì.
Àwọn funfun èkó wọn ò máa àbòsí ṣe nípa ẹ̀kọ́.
Ọlọ́run gbogbo ìbò. Àwọn ọmọ àbòsí ṣe nípa ẹ̀kọ́.
Bọ́ ọ bá pàfọ́ọ̀mù dáadáa lọ́dọ̀ wọn.
Bọ́ bá ti pàfọ́ọ̀mù dáadáa lọ́dọ̀ wọn.
Bí ẹsẹ̀ wọn ti sọ.
Ojú ẹsẹ̀ náà wọ́n sọ fún ọ.
Lọ́dọ̀ ọmọ míì tí máa wù wọ́n káwọn dá dúró sọ́dọ̀ àwọn.
Kọ́dọ̀ ọmọ mi yìí máa wù wọ́n. Káwọn dá dúró sọ́dọ̀ àwọn.
Àwọn àwa dúdú la yìí gbàgbà míì.
Àwa dúdú làwọn ìgbà ń gbà míì.
Ó ti wí
Wọ́n ní bẹ́ẹ̀ ti tọrọ ọ̀dọ̀ Ọlọ́run jó rí bẹ́ẹ̀.
ọ̀pọ̀lọpọ̀ akọ́là mọ̀.
Wọ́n lọ́pọ̀lọpọ̀ wa kọ́ la mọ̀.
Àmọ́ ẹ ti já mọ̀ sí i.
Àmọ́ ṣùgbọ́n ẹjẹ́ àmọ̀ nísìnyí.
Ìdùnnú ni kọ́rọ̀ ọmọ náà já sí.
Wọ́n ní ìdùnnú ní kọ́rọ̀ ọmọ náà já sí.
Ẹ dákun ẹ bá ń bá ṣe á ní.
La ilaha illallah Muhammadu Rasulullah. Bismillah inna a'tainaka. Wọ́n ní àtẹ́wọ́ àti bọ̀tán.
À ń bẹ̀rẹ̀
Wọ́n là ń bẹ láyé. Ọlọ́run já máa bẹ dáadáa.
oṣù ọ̀wọ́ tó wọlé bá wa yìí.
Oṣù ọ̀wọ̀ tó wọlé bá wa. Wọ́n lọ́ àmọ̀ dúpẹ́ fún ọ o.
Oore bẹ̀ ṣe fún wa.
Ó lé bẹ̀. Dákun mọ́sà ṣe fún wa.
Yá máa sìn ọ́ nínú ẹ̀ ní.
Ọlọ́run jẹ́ àmọ̀ sìn ọ́ nínú rẹ̀ ni.
Má jà á sí ọ.
Má jẹ́ á sí ọ nínú ẹ̀.
Tá a gbọ́, ó gbé èṣù dè ní látàlẹ́.
Tá a gbọ́ wípé ó gbé èṣù dè látàlẹ́ yìí.
Gbogbo àwọn ìran èṣù.
Gbogbo àwọn àárín èṣù.
Ṣàyàtì ó dè wọ́n lọ.
Ṣàyàtì ó dè wọ́n ni.
Gba oṣù yìí, oṣù àánú ni.
Wípé oṣù yìí oṣù àánú ni.
Ẹ gbọ́dọ̀ máa lọ dààmú àwọn ará ayé.
Ẹ gbọ́dọ̀ máa lọ dààmú àwọn ará ayé.
Pàápàá àwọn àlùmọ́ọ̀mìnú àwọn tí wọ́n gbọ́ lọ́hùn gbọ́.
Pàápàá àwọn àlùmọ̀mìnú àwọn tí wọ́n gbọ́ lọ́n gbọ́.
Wọ́n wá dè wọ́n.
Wọ́n wá dí àwọn èṣù.
Àmọ́ ìyún ò pé kéṣù ọmọ ṣiṣẹ́ o.
Àmẹ́yìn kò pé èṣù ọmọ ṣiṣẹ́ o.
Ọlọ́mọdé ọ̀rá ìlọ́dọ̀ wa ní Ramadan.
Ọlọ́run lọ́dọ̀ wa nínú Ramadan.
Mọ́jọ́ ọba wa ń ṣẹ́jẹ́.
Láti má jẹ́ ọba wa ṣẹ́jẹ́.
Ọlá tí tóbi rẹ̀.
Ọlá àti tóbi rẹ̀.
Àmín.
Àmín.
Aago 9 mọ́ kírun.
Àmín.
Ìkúlà oṣù méjèèjì.
Bísímìláì kúlà oṣù méjèèjì.
Ó kálukú ṣe tiẹ̀ dáadáa.
Láti kó ṣe ti ẹ̀kọ́ dáa.
Jésù má jà lérí ìdè wá bá wa wá ń sìn.
Wọ́n ní gbogbo àdúrà tí bàbá ń tíṣe látàárọ̀, gbólóhùn àmì wa mẹ́ta Ọlọ́run gbà á. Bismillah fàájá táyé àdúrọ̀gbà.
إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. التحيات لله، الزاكيات لله،
الطيبات صلوات لله، السلام عليك
أيها النبي ورحمة الله
وبركاته، السلام علينا
وعلى عباد الله الصالحين.
لا إله إلا الله وحده لا شريك له
وأشهد أن محمدا
آتنا في الدنيا حسنة وفي الآخرة
حسنة وقنا عذاب النار.
وأدخلنا الجنة مع الأبرار.
يا عزيز يا جبار يا رب العالمين.
سبحان ربك
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
على النبي
صلى الله
عليه وسلم، صلى الله عليه وسلم،
صلى الله عليه وسلم. سيدنا محمد
الفاتح لما أغلق والهادي لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم.
Ọlọ́run tí máa kó búrẹ́dì wá.
Gbogbo ọdọọdún.
Gbogbo ọdọọdún.
Ọdún kó títọ́dún.
Ó ti tún kó tọdún nínú àwọn Ọlọ́run kó gbàdúrà rẹ̀. Ó sì ti ha fún gbogbo.
Ọlọ́run wọlá yìí.
Ọlọ́run wọlá yìí.
Wọlá àwọn aláyè yìí.
Ọlọ́run wọlá àwọn aláyè yìí.
Àtàwọn jàmọ́ búrẹ́dì ẹgbẹ́ rẹ̀.
Àtàwọn jọmọ́ búrẹ́dì ẹgbẹ́ rẹ̀.
Ọlọ́run sábà gbàdúrà.
Ọlọ́run bá gbàdúrà wọn. Àmín wa mẹ́ta. Àmín.
آمين آمين.
Subhana rabbika.
عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ọlẹ́kú afárá bà náà.
Àdúgbò àlùbáríkà yìí, àlùbáríkà yìí, àlùbáríkà yìí.
Ọlẹ́kú Sarkin Malami. Malaiku mai yaki Filani. Malaiku mai yaki Ajikobi.
Gbogbo ọlọ́run ní abájá dáadáa.
Lọ kó ajá náà.